Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ kúlé, èèyàn wa, ẹ má bínú pé ẹ ò gbóhùn wa látẹ̀kan. Network yẹn ló ṣe bí ṣe ó fẹ́ ṣe. Dam tá a wá lánàá tá a wá fi hàn yín, dam Ìgbòho dam, ìbẹ̀lẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Àti. Media bringing the world closer to your doorsteps.
Kábíyèsí o, adé pẹ́ lórí bàbá o. Irùkẹ̀rẹ̀ jó kiri bàbá lọ́wọ́. Kábíyèsí o.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Àbẹ̀rẹ̀ sí. Bàbá ni ẹ̀jẹ̀. Bàbá ni ẹ̀jẹ̀. Ẹ máa pọ̀, ẹ máa pọ̀.
Ẹni sùn à. Ẹ ṣe káyọ̀ wá dúró dè yín pọ́n tọ́lẹ̀tì ní kí mọ́tò súnmọ́ wájú jáde. Koiki Media bringing the world closer to your doorsteps. A wà nílùú Ìgbòho báyìí, nílùú bàbá wa Sunday Adéyẹmọ. Rescue. Ìlú Ìgbòho la wọ̀ yìí. Ẹ wo love, ẹ wo love. Look at the love they shared with him. Inú ìlú dùn, ará ìlú gan yá pé ọmọ àwọn padà wọ̀lú padà. Títóbi Ọlọ́run. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, network ni. Ẹ̀yin náà mọ̀rọ̀ location 9. Network location 9 ló ṣe bó ṣe fẹ́ ṣe. Àmọ́ lẹ́yìn eléyìí kò sí. Kò sọ̀rọ̀ network mọ́.
Ẹ máa wo orí ẹ̀ pípa. Koiki Media bringing the world closer to your doorsteps. Olóyè Sunday Igboho làwọn aráàlú tú jáde ni wọ́n wá pàdé yìí, àwọn náà wá bọ́lẹ̀. Olórí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá yín bọ́lẹ̀ ńbẹ̀ yẹn mà. Ọlọ́run Elédùmarè.
Ọba abọ́lẹ̀, ọba abọ́lẹ̀.
Kábíyèsí, àwọn afẹ́ wèrè ni wọ́n, wèrè làwọn kíní. Ó yá, wọ́n ti dúró, wọ́n ti dúró. Ó yẹ ṣe. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ́ ìrẹ́ mi ni mo bọ́ọ̀lẹ̀. Ẹ́. Hele yabi. Ìrẹ́ adé kọ́ máa lọ.
Koiki wọlé wọlé.
Koiki Media bringing the world closer to your doorsteps.
Jókòó síbẹ̀ náà.
A ní láti máa mú wá fi tó yín létí látọ̀tún àtòsì. A ti wà nílùú Ìgbòho. Crowd yẹn ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
The traffic is too much. Ẹ̀yin yan wa,
Crowd is too much.
ẹ̀yin tẹ́ wà lọ́nà, ẹ máa gbẹ́sẹ̀ ńlẹ̀, ẹ máa bọ̀ kẹ́ wá bá wa ní ìlú Ìgbòho.
Ah, The crowd is too
Ní ibi tí a ti fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa, Alhaja Síkírátù, ìyá bàbá wa Adéyẹmọ Sunday Ìgbòho tí a mọ̀ sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Koiki Media bringing the world closer to your doorsteps.
Ìgbòho Òòṣà! Ó wọlé dé, Ìgbòho wọlé dé. Òòṣà bàbá dáhùn, ó ti dé. Yes. Ìgbòho Central Mosque.
Ẹ jẹ́ ń bọ̀.
Ìgbòho Òòṣà.
Bàbá, ẹ jẹ́ ẹ dúró, ẹ jẹ́ kí n sáré bọ́lẹ̀.
Ẹ̀hẹ́n. A ti débẹ̀.
Àti débẹ̀, kò yẹ pé bóyá àti débẹ̀ ni.
Bóyá gan.
Koiki Media bringing the world closer to your doorsteps. Welcome to Ìgbòho. A ti dé padà sí ìlú Ìgbòho. Koiki Media bringing the world closer to your doorsteps. Ah, níbo náà lọ? Where are they going? Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ kúlé ẹ̀yin ẹ̀yàn wa, a ti padà dé sí ìlú Ìgbòho.
Ẹni tí a pàṣẹ ìwọ ìgbà tó ń pe kọ́jú-kọ́jú.
Ẹsẹ̀ jáde ni.
Àti jáde sí pẹ́ mi ń tó ká sọ́ọ́ tèmi gbẹ́ ni.
Ta ló lélẹ̀?
Ay.
Omi.
Níbo lomi wà?
Omi tààrà àwọn yẹn ló wà.
Níbo ló wà? Hotel.
Níbẹ̀, hòtẹ́ẹ̀ kan ló wà o. Níbí báyìí, níbi ẹ̀yẹn lómi yẹn wà.
Koiki Media bringing the world closer to your doorsteps. A ti dé padà sí ìlú Ìgbòho níbi tí a ti fẹ́ ṣe ẹ̀yẹ ìkẹyìn fáwọn màmá wa. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà lẹ́yìn, ẹ̀yin tẹ́ wà ní gbogbo ibikíbi tẹ́ wà, ẹ máa múra, ẹ máa bọ̀ wá láti wá bá wa ṣe ẹ̀yẹ ìkẹyìn fáwọn màmá wa Alhaja Sikiratu, ìyàwó bàbá wa Adéyẹmọ Aládìkún. À ń retí yín, ẹ máa bọ̀. Bàbá wa ti dé padà sílùú Ìgbòho, ewo tú àtọmọdé àtàgbàlagbà nínú wọn dùn ipe oore tó nù ti padà wọlé. Kọlọ́run Elédùmarè má gbàdánù lọ́wọ́ wa. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bọ̀, a máa fi bó bá ṣe lọ la máa fi tó yín létí. Ẹ mọ̀ pé léṣe Koiki Media, a kì í mọ̀mú lómùú fún yín. Bó bá ṣe rí gẹ́lẹ́ la máa sọ fún yín. Ẹ máa bá wa ká lọ. Koiki Media bringing the world closer to your doorsteps.
Àwọn yẹn ni omi ẹ wà. Ṣé sẹ́yìn gbà tó lọ gbẹ̀jẹ̀ wà?
Lọ gẹ̀ẹ́tẹ̀ wá sáyẹn sáyẹn. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ rà sà. A ti padà dé sí ìlú Ìgbòho láti ìlú Ṣakí. Láì Àjàyí, wọ́n ní welcome back to your father's land, Májàsọ́lá owó baba Dami, proud of you. May our mama soul rest in peace. Àmín, àmín, àmín. Busayo Tiamiyu, wọ́n ní welcome back our elder. Thank you very much. I greet all Saheed Balogun, wọ́n ní I greet all of you. You are welcome. No going back. Àmín.
Ọmọ yìí náà wọ́n á gbé omi gbóná sí bàbá.
Èmi bọ́ọ̀lù ẹnu mọ́tò ni.
Náà rí mọ́tò yẹn. Ìjọba rí mọ́tò. Bàbá rere. Wọ́n ti dúró sí padà bọ̀ gbẹ̀yìn náà ni. Ambulance yẹn kódà ambulance yẹn kó tẹ̀lé mọ́tò rẹ lọ.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ìlú Ìgbòho la wà báyìí. Ó ní sàbẹ̀. Ẹ wo bí ìlú ṣe kún fọ́fọ́ tí inú àwọn èèyàn ń dùn. Ẹ wo rọ̀tìrọ̀tì láàrin ìlú. Ipe bàbá wa Sunday Adéyẹmọ ti padà dé sí ilé. Ẹ̀yin náà ẹ wò ó. Ìlú kún yàtọ̀. Kí ọ̀tà yẹn kún àdúgbò ń lọ bọ́jú yìí, ojú ló ń ta ní. Síbàjẹ́ síbàjẹ́ lè.
Ẹjọ́ àdìmú.
A dúpẹ́ fọ́lọ́run o.
Please, thank you very much. Ìlú Ìgbòho náà ni a wà yìí. Bàbá wa Chief Sunday Ìgbòho Òòṣà, wọ́n ti dé. Ẹ̀wù tí ìlú ṣe ń dùn, tí gbogbo àwọn èèyàn ṣe ń jó, wọ́n ṣe ń yọ̀. Ẹ̀wù èrò nílùú Ìgbòho. Thank you very much. Koiki ìlú Ìṣọ́. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa dá bàbá padà wá sí ilé láyọ̀ àti àlàáfíà. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àdúpẹ́. Ẹ̀wù bí Ìgbòho ṣe ń dùn, báwọn èèyàn ṣe ń jó, bọ́n ṣe ń yọ̀. Ẹ̀wọ̀n onílù wa náà wọ́n ṣe ń lù. Ìgbòho náà la wà.
Adékúnbi Adégbìtẹ́, wọ́n ní media report the main burial, don't be tired please. No, we can never be tired. We have promised to bring the best for you guys. Don't worry, ma.
Máa fún ẹ fàṣẹ báyìí. Ẹ̀yin ọmọ ẹran. Ah, ẹ̀gbọ́n ẹsẹ̀ rí ẹ̀gbọ́n rẹ̀ àwọn bàtà fún láàárọ̀ yìí sí ẹ̀gbọ́n kúkú tó ní tẹ́ẹ̀dì yẹn ajé àdúgbò.
Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wa náà la mọ̀ pé o. Gbógun bá ti dé, ọkùnrin tó kùn lé. Òun la mọ̀ gan tá ń pè lákọni. Sunday Igboho máa jà sọ́la. Àlejànú èèyàn tá ń pè lọ́kùnrin. Ìbẹ̀rù èèyàn tá ń pè lọ́kùnrin. Bàbá pè nílé, ó máa gbọ́ lóko. Máa pè lóko, ó máa gbọ́ lódò. Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ọkùnrin ò ṣe bí ọkùnrin mọ́. Sunday Igboho láfiwé kankan. Akíkanjú èèyàn gbogbo lẹ̀ Yorùbá. Tọmọdé tàgbà nílẹ̀ Yorùbá.
Ẹ̀yin èèyàn wa nílé lóko nílùú òkèèrè lẹ́yìn ẹ ṣe kú àpọ́nlé.
Tó bá jáde nílé tógun tógun ó máa
Ìlú Ìgbòho náà la wà yìí tó ń dùn tí Chief.
Wá ṣe ẹ̀yẹ kẹyìn fún màmá rẹ̀. Thank you very much.
Lọ́wọ́ tó kún tó kún máa ní Ìgbòho ráyè sùn débi kó rọrùn. Àlejànú èèyàn kan gbélé ẹnìkan oṣù.
Wọ́n lò wà nínú ọwọ́ ẹ̀.
Àdìsá ọmọ aládìgún. Egun burúkú abita pólì lẹ́yìn. Ẹ̀bọ̀ra ènìyàn kan pè lẹ́yìn. Igbó ọ̀sà òkè sẹ́yìn yẹpẹrẹ. Bẹ́ẹ̀ bá rí tó jáde, ogun bàbá mi, bẹ́ẹ̀ bá bu lẹ́yìn àgbọ̀, bẹ́ẹ̀ sọ lórí ìjàgbọ̀n. Igbó làbẹ̀rẹ̀ Sunday Igboho, òrìṣà ọmọ Adéyẹmọ.
Ṣe.
Koiki Media bringing the world closer to your doorsteps. Inú ilé ibi tí wọ́n fẹ́ gbé àwọn màmá wa sílẹ̀ ń wò yìí, ní ibi tí àwọn èèyàn ti máa lẹ́tọ̀ọ́ láti máa wá wò wọ́n ní wíwò ìkẹyìn kó tó di pé a ó ṣe ẹ̀yẹ ìkẹyìn fún àwọn màmá wa. Kí Ọlọ́run Elédùmarè kó jẹ́ kí ọmọ rere kó gbẹ̀yìn àwa náà. Koiki Media bringing the world closer to your doorsteps.
Wọ́n ti tẹ̀lé mọ́tò lọ.
Koiki Media bringing the world closer to your doorsteps. Àwọn ẹni tí mo mú wa, ó kàn ń ṣe. Olúwo! Olúwo! Bó ló ń lọ? Ẹ́? Dáhùn kó wá dùn kámẹ́rà yìí. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ wo bí àwọn èèyàn ṣe dúró sẹ́gbẹ̀ẹ́ títì tí wọ́n ń retí bàbá wa Sunday Adéyẹmọ. Wọ́n ń retí bàbá wa Sunday Adéyẹmọ pé kí wọ́n dé. Ó ti jẹun. Kí ló jẹ? Lọ́sàn-án yìí kan. Orí? Ẹ mo máa sún, mò ń ṣe nǹkan lọ́wọ́ ni, mo ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni mo máa sún. Tí mọ́tò bá ti dé, máa kó lọ́nà fún mọ́tò. Nílẹ̀ wá béèrè bá mi sọ̀rọ̀ yìí. Koiki Media bringing the world closer to your doorsteps. Ṣé mò ń bọ̀? Ṣé ìdúró tí mo dúró mo gbọ́ pé mo fẹ́ wá sáàmù kámẹ́rà sí ìgbà? Mo béèrè ni. Kò nídìí kí n béèrè, ìwọ ò bá dà gbà mí létí. Koiki Media bringing the world closer to your doorsteps. Àwọn bàbá wa ààrẹ Almoruf, àwọn ni wọ́n ń bọ́lẹ̀ nínú mọ́tò yìí. Good afternoon, sir.
Fine, sir. Ẹ sir. Àwọn bàbá wa ààrẹ Almaroof, àwọn lẹ́wọ̀n lè jẹ́ amóhùnmáwòrán yìí. Koiki Media, bringing the world closer to your doorsteps. Àwọn àlejò ni wọ́n ti ń dé yìí. Àwọn tó wálé, àwọn tó dé láti Amẹ́ríkà, dé láti Germany, dé láti US, dé láti UK. Àwọn ni wọ́n ń dé yìí, àwọn àlejò ni wọ́n ti ń dé yìí. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Ọba kan lọ sáré àti làlàjò. Ọba kan sáré àti lànàbà. Ìgbàsẹ́ mọ́lá ọlọ́run ti wáyé. Ọba kan lọ sáré àti lànà.
Ẹ̀rí ìdádúró, ẹ̀rí ìdádúró, ẹ̀ fi lẹ̀ oríṣiríṣi láyé ẹ̀.
Ìgbòho ti kúrò lè àròlé. Sunday Igboho ti kúrò lè àròlé. Ajá tó rẹ ní ẹkùn tó pọ̀ ní. Ẹni tó fẹ́ mọ́ tẹ́mú tọ́bẹ̀ pàtàkì nípa. Ṣé bẹ́ẹ̀ nìkan náà ló máa ń gbé kọ ìlú ẹ̀ níta? Gbogbo ẹ̀kọ́ ló mọ̀ pé orúkọ orúkọ ní pé Sunday Igboho, Sunday Igboho mà ní wọ́n máa ń gbọ́. Gbogbo ẹ̀kọ́ ló mọ̀ pé orúkọ orúkọ ní pé tá a máa pé orúkọ orúkọ ní bàbá ń dẹ́. Òòṣà Sunday Igboho ọmọdé ẹ̀mọ́.
Lè ti ba ayé mẹ́yìn ká ti fọ́.
Àwọn ti fẹ́ sọ̀rọ̀ nípa alátàárọ̀.
Ah, Fatai. Àbí kí lórúkọ ẹ̀? Ó ti máa yé eyín ká ti fọ́. Ah.
Fẹ́ dé ta lọ fẹ́ tọ̀ padà wá ní o. Ẹrú kú ìyá pọ̀ jù. Tọ́ba yìí wá fresh. Ìyàwó ẹ̀kọ́ wà láàárín nígbà mi jẹ́ ìyàwó ẹ̀kọ́.
Koiki Media, bringing the world closer to your doorsteps.
Boy náà ń try o. Ní orin o.
Ǹjẹ́ wáyé márùn-ún, ìyá ń bẹ láyé, kò bá wáyé márùn-ún àti mọ̀lẹ́dọ̀ sáré kú. Ǹjẹ́ wáyé márùn-ún, àwáyé márùn-ún, àwáyé márùn-ún, ìyá ń bẹ láyé, kò sàwáyé márùn-ún àti mọ̀lẹ́dọ̀ sáré kú.
Ká ní jíìn ni mo wọ̀ ni màá kàn kí sápò.
Àpò ẹ̀. Ẹ mú mọ́.
Ǹjẹ́ wáyé márùn-ún, àwáyé márùn-ún, àwáyé márùn-ún, ìyá ń bẹ láyé, kò sàwáyé márùn-ún àti mọ̀lẹ́dọ̀ sáré kú. Bí wọ́n bẹ láyé tó ní wọ́n òde tó ṣe. Òde tó wó bẹ́ẹ̀ ní òde tó sọ. Kí wọ́n bá tó yí kó ń bẹ lòlógún.
Àyìnbọ̀ ní Ìgbòho kọ́kọ́ ní ká kọ́kọ́ lọ sí
Àyìnbá òkú ní ó sẹ̀ ẹ̀sùn kẹ́kọ̀ọ́.
Ojú méjì mi ṣe pọ́n níbẹ̀ gbọ́. Nẹ́tíwọ̀kì yẹn wá ó tiẹ̀ kan wá kú láàrin kan ó ká mi lára.
Ìgbà yóò sáfíìsì ẹ̀ lọ́sàn-án ní ìsọ̀rọ̀.
Koiki Media, bringing the world closer to your doorsteps. A sì wà nílùú Ìgbòho níbi tí a ti fẹ́ ṣe òkú àwọn màmá wa. Níbi tí wọ́n ti fẹ́ ṣe wẹ́ẹ̀kìkì ibẹ̀ la wà báyìí. Ṣé báàgì ó wà nù mọ́tò kábíyèsí?
Ìjọba bẹ́ẹ̀ máa dógún, màmá tó ti yá.
Ṣé màá pé eyín àyànfẹ́ náà ti ń tó ti ń fẹ́ máa ti báyìí tó máa gbá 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 gbá.
Èèyàn bẹ láyé tó ní kò jẹ́ gbèsè. Aláàfin Ọ̀yọ́ máa wọlé máa lọ́ra. Ǹjẹ́ wáyé máa rọrùn, àwáyé máa rọrùn. Èèyàn bẹ láyé kò sọ wáyé máa rọrùn àti màdàdà sánìkú. Èèyàn bẹ láyé oníwọ̀ kò jẹ́ gbèsè. Kò jẹ́ tó bẹ́ẹ̀ ní kò jẹ́ taṣọ.
Bèrè àwọn Fúlàní ẹ̀. Wọ́n ti kọ́kọ́ kọ ìyá àwọn Àwọn èèyàn kan wá síbi wẹ́ẹ̀kì màmá wa, àwọn èèyàn náà ti ń dé yìí. Àwọn èèyàn náà ń bọ́ lẹ́nu mọ́tò yìí, àwọn èèyàn náà ń dé yìí.
Ǹjẹ́ wáyé máa rọrùn, àwáyé máa rọrùn. Èèyàn bẹ láyé kò sọ wáyé máa rọrùn àti màdàdà sánìkú.
Lórí jẹ́ ìwọ́sọ tẹ́ gbé mọ̀ dání.
Wọ́n ní láyé torí àfọwọ́bà mílẹ̀ ni. Ilé ayé torí àfọwọ́bà mílẹ̀ ni. Wọ́n bẹ láyé tó ní wọ́n ò jẹ́ gbèsè. Kò jẹ́ tówó bẹ́ẹ̀ ni kò jẹ́ taṣọ. Má gbàgbé wípé ìjẹ́ gbèsè kú. Àlèmáwò tó yóò ṣẹlẹ̀ síjọ́ kan. Sáré gbogbo kì í ṣe èèyàn yẹ. Sáré gbogbo kì í ṣe èèyàn yẹ pẹ́rẹ́. Òṣà sáré gbogbo kì í ṣe èèyàn yẹ. Sáré gbogbo kì í ṣe èèyàn yẹ pẹ́rẹ́. Ọmọ ńlá mo pè mú Sunday Igboho. Ìgbòho òòṣà owó bàbá dámì tó ń bá ní ìjàmbá ní rẹ̀ o. Kì í sábẹ́kùn bójúgun ẹ̀tọ́. Ẹni ẹ má pè mí tó bá jógun tí yóò tọ̀. Èyí lọ́pọ̀ mọ̀ tí wọ́n fi sọ pé kò dá. Yóò dá lọ́dọ̀ yín lọ́dọ̀ tí wá èèyàn ni. Àní Sunday Igboho kì í ṣe èèyàn yẹpẹrẹ. Sunday Igboho kì í ṣe èèyàn yẹpẹrẹ.
Pẹ̀lú ATM ní.
Mrs. Adéyẹmọ tó kú kò mọ bó ti yá.
Sọ mú fóònù dání. Ẹ. Gbọ́dọ̀ wá máa nílò máa tóbi lọ sóòtẹ́ ẹ̀ kọ́kọ́rọ́ room kan. Gbọ́dọ̀ lọ block ATM yẹn. Inú ẹ̀ ní ATM wà, inú ID card yẹn ATM wà. Fún mi kọ́kọ́rọ́ tẹ̀.
Aládéyẹmọ tó kú kò mọ bó ti yá.
Ẹ rẹ̀ pé àwọn èèyàn tẹ́jọ́ wọ́n wà ní.
Ẹ̀mọ́dógún kò mọ bó ti yá. Wọ́n bẹ̀ láyé oníwọ̀ òjá gbèsè. Kò jẹ́ tó wé bẹ́ẹ̀
ni kò jẹ́ tásán.
Ó má gbàgbé orúkọ òkú jẹ́ gbèsè kú. Àlè máa ó tún yóò ṣẹlẹ̀.
Ẹjọ́ kan.
Ó yẹ pé òṣàbá bá dá mi ní.
Owó bàbá Dámì bọ́rọ́bọ́rọ́ ló yọ kò sí pa kò sí náà lóògùn bọ́rọ́bọ́rọ́.
Ipò òṣàbá bá dá mi ní. Arógun má ti di akọni nínú èèyàn. Òṣàbá bá dá mi ní. Arógun tó yọ ilé tó ń gbà mí sílẹ̀ lójú ogun. Òun pẹ̀lú alágbára.
Bọ́rọ́bọ́rọ́ ló yọ kò sí pa kò sí náà lóògùn bọ́rọ́bọ́rọ́.
Sídọ́kọ̀ máa wọlé ìmọ̀lẹ́ra. Ó yẹ pé òṣàbá bá dá mi ní ṣe. Ìgbò òṣàbá bá dá mi ní. Ọmọ Ṣàyídì Ìgbòho ni kò ṣèyẹ tí ó lè ná. Kò ṣèyẹ tí ó lè ná tó bá jẹ́ ti Ìgbòho ni. Àwọn eléyìí torí wọn jọ dodo ni wa. Àlàyé lè ṣe.
Ní irú mọ̀lẹ̀ tó jẹ̀sí, irú mọ̀lẹ̀ tó mì gbòòrò tìtì, tó mì gbòòrò.
Ìgbòho òṣàbá bá dá mi ní. Ìgbòho òṣàbá bá dá mi ní. Arógun má ti di akọni nínú òṣàbá bá dá mi ní.
Àní nọ́mbà tí mo fẹ́ tó fi táìwá yìí ó wà ní.